Ìṣíjú o, ayé máa lè, ayé tó tó mọ̀nàmọ́ná yé. Ẹni agbójú lè kó lẹ́ni àgbà. Ọ̀rẹ́ ń dání, ọmọ ìyá ń dalẹ̀. Ìṣíjú o, ayé máa lè, ayé tó tó mọ̀nàmọ́ná yé. Ẹni. Ìṣíjú màrẹ́ o, ayé lè o, tẹ́mi irú kí ló kò yí o. Ọmọ ẹlẹ́ran tí ń padà jẹ gungun ẹran, ọmọ aláṣọ tí ń wá kìsà, gbogbo àṣebàjẹ́ kí ẹsẹ̀kùlé o. Ṣadé irú eléyìí ò dá o, ẹ̀sọ́ adé dandan. Irú kí lèyí o, èmọ̀ wo lèyí o? Adániwáyé gbà ní ọ̀rẹ́ ń finú ọ̀rẹ́. Ẹni àfinútàn dẹni à ń sá fún. Èèyàn gidi tí ó ṣe é fọ̀rọ̀ lọ. Tìmùtìmù kẹ́gbìn dà sínú kò séèyàn mọ́ o. Ìṣíjú màrẹ́ o, ayé máa lè, ayé tó tó mọ̀nàmọ́ná yé.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear darling. Happy birthday to you. We wish you many happy returns of the day. Long life and prosperity. Hip, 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 hooray!
Yes, come in. Ah, mama, ẹ káàárọ̀.
Mọ́mì, yes ma, yes ma.
A kú ojúmọ́. Báwo náà tí ṣe dáadáa lẹ jí?
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àdúpẹ́, àdúpẹ́ ma, ṣe é sí dáadáa ma.
Mo wá dúpẹ́, àwọn náà prepare báyìí.
Ọlọ́run ṣeun. Ẹ̀yin mo tiẹ̀ ti bá yín ṣe oúnjẹ yín.
Okay.
Mo ṣe tàárọ̀, mo ṣe tọ̀sán. Mo ti wá bá yín pack ẹ̀. Mo ṣe máa ń pack yẹn. Pé ní irú ọjọ́ Thursday báyìí ẹ máa ń pẹ́ kẹ́ tó dé.
And then,
Èmi náà dẹ̀ ti ń prepare àti lọ sí ṣọ́ọ̀bù kejì.
kò sí wàhálà.
Tí bá ti ṣe tán.
Kò sí problem.
Mo ní torí a lè má ríra lálẹ́ mà.
Okay.
Mo fẹ́ sọ fún yín nípa tọmọ yín tó ń bọ̀ lọ́la. Ṣé mo pé mo ló ti parí school ẹ̀. Kó má dẹ̀ di wípé ó máa wá máa di pé ó máa padà sábúlé. Ẹ̀mú obìnrin kó má lọ di pá lọ dìdàkudà rìnrìn kúrìn ṣeṣe kúṣe gbogbo ẹ̀ máa wò pé kó máa wá manage bí báyìí, but mo gbúdọ̀ kọ́kọ́ sọ fún yín ná. Kẹ́yìn mọ̀ sí.
Ah ah, màmá, màmá, kí ló dé tẹ̀ ń ṣe yán bí ọkà báyìí? You know I love you so much. Ìwò ìyá ni mo máa ń wò yín. Àti pé a ti jọ wà tipẹ́. Ẹ ti di flesh mi, you are my blood. So ẹ ní láti ṣẹ̀ṣẹ̀ máa sọ fún mi pé ọmọ ń bọ̀ àbí nǹkan kan bẹ́ẹ̀ ẹ ní dẹ̀. Ẹ jẹ́ kó máa bẹ̀ wò ilé ní ilé ẹ o. In fact, nǹkan tó bá wù yín nínú ilé ilẹ̀ lè ṣe. Tó bá dẹ̀ dé ibikíbi tó bá wù ní kó rìn sí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ṣé ti gbọ́. Ṣé nǹkan mo sọ yẹn yín?
Kí n mú wá nìyí.
Ẹ mú wá ilé nílé ẹ. In fact, ẹ bá tún wá mú wá ẹ ní dẹ̀. Ẹ bá tún wá mú wá ìdùnnú mi nítorí pé ó máa jẹ́ partner fọmọ mi, kò ní jó nìkan mọ́.
Tó tẹ̀ ní òótọ́ ni.
Ẹ nídìí gbogbo ilé tẹ̀ ń ṣe.
Ẹ ṣé mo dúpẹ́ mà. Ẹ ṣé mo dúpẹ́.
Ah ah.
Ikú ò ní pọmọ náà fún wa lágbára.
Àmín.
Ẹ máa rí pé òun náà rí yín pẹ́. Ilé tẹ́ ẹ kọ́ yọmọ yín.
Ọ̀rẹ́ ń dání, ọmọ ìyá ń dalẹ̀.
Tèmi, Tèmi, what exactly do you want? Kí ni problem ẹ? Ah, ó bàjẹ́ o, Ọlọ́run ó bàjẹ́, mo ti bà ẹ́ jẹ́ gan. Ìyẹn dẹ̀ kí n bímọ kan ṣoṣo kíyàn wá bayé ẹ̀ jẹ́, ó ti bàjẹ́ jù.
But mom, owó tẹ fún mi yẹn kò tó mi. And ìgbà tẹ kúrò ní living room, mo ṣe discover pé owó yẹn ó kéré.
Mo ti realize pé ó ti bàjẹ́, ó dẹ̀ ti rà. Mo dẹ̀ ti kọ́ ẹ̀ bàjẹ́ gan, so nǹkan yẹn ló wà fẹ́ tẹ̀ ń sìn, isn't it?
No, mommy, see, ẹ wo ibi tí mo lọ yẹn, I need money. Mo ní láti náwó now. Ẹ wo, please, just 10,000. Mommy, please. 10,000. I promise 10,000.
10,000 again. Mi ò ní. Mi ò ní. Mo tiẹ̀ máa lọ bímọ lé ẹ báyìí, ó dàbí pé o need láti gbàbúrò.
Thank you, mommy.
Ah, yẹ mo ti ní máa fún ẹ ní.
I know I trust you.
This girl. Okay.
How much did you say you need?
10,000.
Okay. Máa jọ ẹ lójú.
I love you. Thank you, mommy. Bye-bye. I'll see you later.
God. Tèmi.
Ẹ kú ìjókòó ma. Yes, ma. Yes, ma. Ọmọ yín ti dé mi ní kí wá sọ fún yín pé ṣé kó máa bọ̀.
Ẹ̀mí pé Ṣadé.
Bẹ́ẹ̀, ó ti dé.
Màmá, ẹ dẹ̀ ti jẹ́ kó wọlé rẹ̀ wá dá dúró sẹ́nu ọ̀nà.
Mo ní kí kọ́kọ́ béèrè ni.
Ẹ lọ pé wọlé jàre tá a ti ń retí tẹ́lẹ̀.
Yes ma, yes ma.
Ah ah, ó ga ọ. Ẹ máa rọra o.
Àwọn ilé
Yeah.
ọmọ yín nìyí.
Wow. Yeah. Oh, no, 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 come on, come on, come on. Ah, ah, kí ló dé? Ah, in fact, ọmọ yìí ìjọ yìí gan-an. Ah, kí ló dé?
Ẹ ṣeun. Ah, bàbá ẹ̀dẹ̀ ló wá jọ gangan.
Ah, that's good.
Ẹ ṣeun ma.
Ah, you are welcome. Wá jókòó, come and have your seat. Mọ́mí, ẹ jókòó, ẹ jókòó. Ah, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ ṣe ma. Yes ma.
Ah, ah. In fact, mọ́mí ti really sọ̀rọ̀ yín gan-an. Ẹ try, ó fine. Ó wù mí gan.
Ẹ ṣé ma. Yes ma.
Yeah, that's good. Now, wọ́n ló ti parí secondary school ẹ. Kí ni nǹkan tó wá fẹ́ ṣe ń sìn?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mo ti ní mo máa ṣàlàyé fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni. Ṣé mo pé látìgbà tí dáàdì ti kọ́lé mọ́ ilé ìtílé ti di ńlá níṣẹ́ ti pọ̀. Mo wá wò pé kí n mú òun náà mọ́ra ká jọ máa ṣiṣẹ́ ilé. Tá a bá kówó yẹn jọ, ó ní iye tó máa jẹ́ tóun náà lè fi lọ sí ilé ìwé ẹ̀ padà.
Ah ah, ah ah, màmá, wọ́n lè ń ṣe nǹkan báyìí. Ẹ wo àti iye ọdún tẹ́ ti wà pẹ̀lú wa nínú ilé. Kẹ́ wá sọ pé ń sìn báyìí nǹkan tó kàn ní pé kọ́ ọmọ yín máa ṣe iṣẹ́ pẹ̀lú yín kò dáa tó. Ẹ ti dìyà fún mi. Kí ẹ ń ṣe pé bóyá ẹ ń ṣiṣẹ́ pẹ̀lú wa mọ́ bí báyìí. My dear, you know what? Ṣé o mind? I know you wish to further your education, isn't it?
Mommy! Oh my God.
Yes, dear.
I don't understand what is going on in this house, eh? I can't find any of my goodies in the fridge. Not even my yogurt and my ice cream.
Ah, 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 ah. Èmi mo tọ́jú ẹ̀. Ìgbà tí NEPA múná lọ tán múná lọ tán mú bọ̀ ni mo ṣáà kó, mo wá kó sínú deep freezer kó lè bá freeze síbẹ̀. Torí ò kí n like ẹ̀ tó bá ti yòrò. Ṣàlàáfíà nìkan ò tiẹ̀ kí mi.
Ah, Tèmi.
Ó wà ní freezer. Ó wà ní freezer ni mo kó síbẹ̀.
Excuse me.
Ẹ̀yin lẹ́dẹ̀ẹ́ ń fọmọ yìí jẹ́, ṣé ti rí?
Irọ́, iná tá à ní yẹn ni.
Òun ló ti ń rà yẹn.
Wow, it's so nice to meet you. Your mom told me a lot about you. Oh, mommy. You're welcome.
Ó ti ṣe tán. Ó ti ṣe tán school.
Wow. You're welcome to our house and our family.
Ẹ wo wo, jẹ́ kí n sọ̀rọ̀ ọ̀rọ̀ gidi lásán kó tó wọlé. Ẹ̀ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ. Nǹkan tó ṣẹlẹ̀ ń pé nísìn, a máa try láti pé kó resume school when next ọmọ máa fi wọlé. So and I think that will be okay. Ah ah, come on.
Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Màmá ní kí n má kúnlẹ̀ fún mi.
Ah, ọ̀pọ̀lọpọ̀ ò ní ṣerú eléyìí fún yàn.
Have your seat.
Ẹ ṣé mo dúpẹ́.
Ẹ wò, máa kúnlẹ̀ fún ẹ̀yin náà.
Irọ́, irọ́, irọ́.
Ah ah.
Thank you, ma.
You don't need to test me.
You should come to my school.
Ah ah, your school? Mama, ó ní kó wá sí school, ṣe fọwọ́ sí. Do you like that?
Yes, ma.
No problem.
Do you know that you are very beautiful? Like, more beautiful.
Wow, thank you.
So, tell me, where have you been all this while?
School.
Ma!
Wọ́n ti ń pè yín nìyẹn.
Oh, come back home.
I'm coming.
Right.
Ah,
No, wait, let me get it.
ah,
Hey.
Hi.
You're welcome.
Thank you. How are you?
Fine.
You okay? I'm not here for you. I'm here to see your dad.
Kí ni kí bá yín get, sir?
Get some juice.
Okay.
Come on, sit down.
Excuse me.
Okay, so báwo ni iṣẹ́?
Fine, fine. Cool. Work is fine.
And I hope you do not forget my birthday.
Yeah, he told me, though not me, though I overheard him telling and inviting every staff in the office that he's going to be hosting a parlor party for your birthday. So, though I wasn't invited, so it's not important. I'm not gonna be around.
Well, I don't care if he invites you or not. The celebrant of the day is inviting you, accept. You should come.
Okay.
Charles,
Yes, sir.
I want you to treat that fire.
Okay.
Good day.
Good day, sir. I need to get going.
Yeah, so fast.
Yeah. I'm sorry. I need to do this right now. I'll talk to you over the phone.
I don't understand what's going on. Charles!
Mummy, mo sí nǹkan ṣẹlẹ̀ o, nǹkan ṣẹlẹ̀ o. Ẹ lè believe pé tèmi yẹn kò tiẹ̀ le rárá rárá. Ṣé lè imagine pé bó ṣe jọmọ olówó tó, ₦50,000 péré ló wà lákàntì?
50,000 péré ló wà lákàùntì tèmi. Ṣé ò ń ṣeré ni?
I swear, ṣe bí mi mo lọ lo ATM ẹ̀, mo dẹ̀ rí balance ẹ̀.
Ṣé àkáùntì kan wà ní tèmi ní ni? Àkáùntì òun nìkan lọ bí mẹ́ta. Ìwà sọ pé gbogbo ohun tó ní láyé ò ju ₦50,000 lọ. Gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí ta ló ní? Ó lákàùntì kan tó ti jẹ́ pé owó tó wà níbẹ̀ wọ́n fix ẹ̀ síbẹ̀ ni. Ó dẹ̀ yield increase from time to time.
Are you serious?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ah ah. Ó tún lánàá dá àkáùntì tó yẹ pọ́tọ̀ lówó tó tún wà tó tún wọ bẹ̀ wá.
Eh? So ọmọ yẹn lówó bẹ́ẹ̀ yẹn lákàntì?
Owó tó wà níbẹ̀ ò tiẹ̀ less than 30 million. Wọ́n kàn fix ẹ̀ síbẹ̀ fún ni. Pé tó bá ti má rí 30 million yẹn, then ó lè claim ipò 30 million yẹn. Ìyẹn tó wá lọ bẹ́ẹ̀, gbogbo ibi tí dúkìá bàbá ẹ̀ wà, gbogbo ibi iṣẹ́ oníye tó ń gbà sànúdà àkáùntì òun nìkan, àná àkáùntì bíi mẹ́ta, ó wá ń fa àkáùntì kan tí 50,000 wà níbẹ̀. Ṣé ọmọ tó jẹ́ pé mi ni mo tọ́ dàgbà, gbogbo gbèsè ayé ẹ̀ pátápátá ni mo mọ̀. Ilé bàbá ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ó ti jogún already.
Ó tún nílé?
Yes, eight blocks of flat òun ló ní. Gbogbo office complex tó wà níbi Ìkẹjà yẹn náà òun ló ní. Ah, àwọn àfi 50,000 gbogbo ẹ̀wọ̀ náà dẹ́rù pé tó tọ́ ni.
Ah! Ma, really? Ah!
Ah, ó wà lẹ̀, ó wà lẹ̀, ó wà lẹ̀. Òun ni mi tí mo pé ṣe fẹ́ nà kò dẹ́ ṣe pé gbọ́n kò lọ́pọlọ kan lọ títí náà. Bàtà mọ́ ìsọkúsọ ọ̀rọ̀ wo ni wọ́n wá ń sọ yìí? Ṣé bó yẹ kó gbájúmọ́ lé ayé títí ẹ náà ní kíwọ náà lè dà nǹkan kan? Ṣé bó nígbà táwọn náà ń bọ̀ tó níbi tán ti ń bọ̀ kó tó di pé wọ́n da ohun tó máa dà, èwo làbọ̀rọ̀ fẹ́ ojúmúgún ológun?
Kò sí nǹkan kan, mo kàn ń béèrè náà ni, àbí kò ń ṣe pé mo ní interest nínú ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
My friend, nǹkan tí mò ń bẹ́ẹ̀ sọ ní pé kíwọ náà kó falẹ̀ mọ́rọ̀ ayé ẹ. Ta ló sọ pé wo ò lè jù bẹ́ẹ̀ lọ? Kò ní bọ́n ṣe bí wọn tán fi kọ́ ohun tán kọ́ yìí ni. Àwa náà lè dirú a lè dùgbà lọ́la náà tó ń ranjú mọ́ 50 kan thousand kan lóní, kinní kan lóní, ilé kan nìkan. Èmi ò ṣàfẹ́ ìtẹ́lọ́rùn ni o, òun ló láyé. Ó dàbọ̀, àwọn tó máa pè é.
Ń dàbọ̀. Wọ́n lè máa bọ́ wọn. Ṣé mo ní mi ò lè gbọ́ wọn? Ah! So ọmọ yẹn lówó tó tó yẹn lọ́wọ́. Ah! Owó yẹn àjọ máa ná ni. Mi ò lè gbà àfi tí n bá rí èèyàn lówó yẹn.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Timmy. Happy birthday to you.
Happy birthday, love.
Thank you.
Love you so much. Thank you. Oh God. Mwah, mwah.
Ọlọ́run ṣeun, ọjọ́ náà rè bí àná. Ẹ́ tí màá pọ̀n sẹ́yìn báyìí, tí màá ṣe kòròdó olú lẹ́dìá ilẹ̀ ẹ̀ ìyọ̀wọ́ kan. Kòròdó olú kòròdó ẹ̀yìn làágbá mọ̀ ọ́ pọ̀ kábẹ̀ kúrú jómi láyà kòròdó olú kòròdó.
Ó dẹ̀ mọ bá ṣe máa ń
Olóòtú dàgbà olóòtú pé àbí olóòtú ń bú mi nínú lẹ́yìn. Mommy, where is my chocolate? Mommy, where is my this? Olúwa ṣeun, Olúwa ṣeun.
So that is your birthday cake. So I'm giving this to you as a surprise package. Ṣé wọn náà rí pòlù ni mo ṣe torí pé mo mọ̀ pé dáàdì ẹ̀ náà ní special plan fún ẹ. But mi fẹ́ kó ṣubú lura wọn. Tó bá máa fi dé lọ́la ń sìn, Àwa ti ṣe tiwa báyìí mọ́jú.
Àwa ti ṣe tiwa lẹ́nu.
Ó yẹ. So that is your birthday gift.
I can't wait till tomorrow.
Ẹ̀mí adẹ́gùn lágbára Ọlọ́run.
Àmín o,
Àní fẹ́ ṣàwátì. Ọlọ́run á bá mi dẹ́ sí. Ọlọ́run á wọ ẹ̀ dàgbà. Pẹ̀lẹ́ mọ́mí ẹ̀yin náà jèrè ẹ o.
Oh, Mom, I love you.
Long life and prosperity.
Thank you.
Love you so much. Yeah. Thank you all.
So, Dad, where? Excuse me, please. What are you doing here? You're not invited, so please leave.
I told your dad already and he asked me to come.
Temi, that's okay. That's okay. Ó ti sọ fún mi tẹ́lẹ̀. And all the while, mo mọ̀, mo kàn pretend bẹ́ẹ̀ tí o mọ̀ ni. It's okay.
I love you, Daddy. Thank you.
Yeah. You're welcome.
Thank you, Daddy.
Hmm? Come on, come on in.
Welcome.
Tí mi ò ní pa wá, ẹ́ kó wá sáré kó wa lọ́kọ̀ sókè bẹ́ẹ̀.
I think it's about time for you to make your wish. Go blow your candles. Come on, you have celebrant. Go blow your candles.
Come on, Divya, come on, Divya, come on, come on, come on, come on.
No, no, no.
Thank you,
Ṣé bí wọ́n ti sọ wípé gbogbo nǹkan téèyàn bá wá ń Google lèèyàn máa ń rí? Jẹ́ kí n Google ẹ̀. Kí ni màá kọ náà? Ṣé kí n wá àáfàá ni? Ah! Àwọn àáfàá yẹn. Má jẹ́ n wá àáfàá. Jẹ́ n type babaláwo. Babaláwo in this Lagos ó ti súnmọ́ ara wọn jù. Mo lè lọ síbì kan kí wọ́n ti dá mi mọ̀ àbí kí wọ́n ti mọ anybody. Bó mo wá fẹ́ kọ. Ah! Àwọn ègùn wọ́n dẹ̀ lọ máa ń lóògùn kan. Babaláwo pọ̀ ńbẹ̀. Babaláwo in. Ẹ́ wọ́n máa gbé wá. Ẹ́ mi ò rí eléyìí o. Ẹ́ wọ́n máa gbé wá. Jẹ́ kí n mú kan bẹ̀. Jẹ́ n mú kan bẹ̀. Jẹ́ n wo bàbá yìí. Bàbá yìí á ti gbónú ògùn. Jẹ́ n click ẹ̀. Ẹ̀hẹ́n, gbogbo nìṣe. Ògùn owó. Ah! Èmi ò ṣògùn owó o. Mi ò ṣògùn owó. Owó ti wà níbi tí mo fẹ́ kó already. Kò need kí n ṣògùn owó. Mi ò fẹ́. Mi ò wọ́ ọmọ. Ah! Jẹ́ n pè wọ́n mọ́. Ọjọ́ tí mò ń rògùn ti pọ̀ jù. Ti fi nọ́mbà wọn síbẹ̀. Copy. Jẹ́ n paste ẹ̀. Jẹ́ n lọ paste ẹ̀ sí call. Hello, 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 sir. Ẹ káàsán, sir. Orúkọ mi ni Ṣadé látÈkó. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé online ni mo ti rí nọ́mbà yín. Mo dẹ̀ rí pé ẹ kọ oríṣiríṣi síbẹ̀. Ẹ kọ ògùn owó, èmi ò ṣògùn owó o. Ẹ dẹ̀ tún kọ pé ẹni tó bá wọ́ ọmọ, mo ìwà mi ò tí ì ready rárá rárá. Tí n bá kọ́kọ́ lówó náà, mo ṣẹ̀ṣẹ̀ máa wò bóyá mo máa marry, kò tí ì jọ́ náà. So, bàbá, mo ti fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín, mi ò mọ̀ bóyá ẹ lè ṣe. Because èmi máa ń wò bóyá kò possible. Wọ́n dẹ̀ ní kò sí nǹkan tí ó possible láyé yìí.
Nǹkan tí mo fẹ́ béèrè ni pé ṣó possible kẹ́ gbé ojú mi bó ṣe wà yìí, ojú mi yìí kẹ́ gbé fún ojú ẹlòmíì, kójú ẹlòmíì yẹn kó wà lójú mi? Ó possible? Ìṣíjú. Ẹ̀ẹ́n, ah, ilé ayé ilé o, sórúkọ mẹ́rin tún wà. Bàbá á dáa fún yín. Mo fẹ́ nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn. Mo fẹ́ kẹ́ gbójú ọ̀rẹ́ mi sójú mi, sódà tọ́wọn òbí ẹ̀ bá ń rí, tó bá ń rí mi, èmi lọ́mọ máa pè lọ́mọ wọn. Ẹ lè ṣe sà? Ah, bàbá, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé kí la máa wá ṣe báyìí? Ah, mi ò lè wá síbẹ̀ yẹn bàbá, ibẹ̀ yẹn jìnnà. Mi ì gbọ́dọ̀ kúrò nílé, tí má kúrò nílé wọ́n máa mọ̀ pé mo fẹ́ ṣe nǹkan. Ṣé orúkọ ìyá mi? Ọ̀, màá send ẹ̀, gbogbo ẹ̀ ni màá send ẹ̀. Èló ló máa cost mi bàbá? Owó yẹn pọ̀. Ah, bàbá, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ wò ó, tí n bá fi lè ṣe kinní yẹn, tí mo bá fi lè wá, ẹ jẹ́ kí n sọ 50%. Tí n bá fi lè ṣe kinní yẹn tó wà successful, ẹ má worry, máa double owó yín fún yín. Ẹ jẹ́ kí n fún yín ní 50% owó tẹ́ sọ yẹn. Tí bá ti fún yín ní 50% yẹn, tí mo bá ti ṣe kinní yẹn, tí kinní yẹn bá work, màá tún máa gbéṣẹ́ ńlá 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 fún yín. Ẹ kò yé yín. Ẹ bàbá, ok, ẹ mọ̀ nǹkan, ẹ send account number yín sí mi, màá lè send 50% yẹn. Èmi náà send orúkọ ìyá mi àti orúkọ ẹni tí mo fẹ́ kẹ́ ẹ gbójú ẹ̀ sójú mi. Ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé bàbá. Màá tún pè yín, ẹ ṣé, màá save number yín. Ẹ jọ̀ọ́, Ṣadé lórúkọ mi, ẹ ṣé, ẹ save number mi o. Ẹ ṣé bàbá. Ah! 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 Ògùn owó yẹn ìbá dẹ̀ pé bọ̀. Ṣé owó rẹ̀ ń bí?
Bá tó fẹ́ ọ sílé pé mo ṣe ṣe ọ ní o. Sólù bàtà yìí ó ti jẹ́ bí wèrè. Tí wọ́n bá sì ní kọ́ga fún yàn lówó kéèyàn fi ra èmi nìsín, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n mọ̀ sọ. Eléyìí ó ti àti pọ́lísì, ó ti pàwọ̀dà bí ejò. Àǹtí tèmi, ẹ pẹ̀lẹ́, ẹ kú gbádùn. Ẹ̀yin ẹsẹ̀ yẹ o. Ẹ̀yin tó jẹ́ pé àjọmọ̀ rojọ́ bíbá yìí, àjọmọ̀ rojọ́, ẹ mọ̀ wọlé, ẹ mọ̀ jáde, àjọ ń ṣe bíi Tom and Jerry. Nígbà tí wọ́n wá mú àǹtí kan dé nìsín, ẹ ráyè tọ̀dọ̀ wa mọ́, inú ilé nìkan lẹ́ ń jòkó sí, ojú yín scarce ń ta. Ẹ bá ráyè tí outside mọ́, interior lẹ́dí mọ́, ẹ fi exterior lẹ̀.
Isn't it lovely? At least I get to have a companion. It's always boring in this house, me alone. Ah, anyway, I'm going now, so please kindly open the gate.
Ọ̀dà, mo ti gbọ́. Ẹ gbogbo nǹkan tó sàsọ yìí ni pé ẹ fẹ́ jáde.
Bẹ́ẹ̀ni, mo ń jáde.
Ẹ jẹ́ n bá yín sí géètì.
Ẹ wá wo tèmi ọmọ olówó, kí la fẹ́ sọ? Ìmúníkà kò jẹ́ ká gbóhùn wá ṣe bí. Inú jíjú kànga lọ kò jẹ́ ká mọ̀ ká.
Mo ní kí ẹ bá mi ṣe nǹkan kan ni. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n deliver nǹkan kan fún mi ní ilé. Ẹ dẹ̀ mọ̀ pé school ni mo wà. Mo dẹ̀ fẹ́ kí ẹ bá mi fi sí oúnjẹ daddy àti mummy. Mo mọ̀ pé ẹ ní gbọ́, mo mọ̀ pé ẹ ní dá mi lóhùn. Mo fẹ́ kí ẹ lọ bá mi mú powder tí mo fi sínú wardrobe nísinsìnyí, kí ẹ lọ bá mi fi sí oúnjẹ tàbí drink fún daddy àti mummy. Ó dàbọ̀.
Nítorí ogún, nítorí ìgbádùn ayé, Ṣadé dá tèmi. Ìṣíjú ayé máa.
Má worry, màá ti wá sí school lọ́la, màá bá ẹ mú wá. Alright, kò sí wàhálà.
Ṣadé, Ṣadé.
Jẹ́ n pẹ́ padà.
See, I can't wait. My boyfriend is around and ó fẹ́ gbé mi jáde.
You mean Charles?
Yeah. So I would have loved to take you along, but you know, three is a crowd, so I have to. But don't worry. I know you're gonna miss me, so take this. Manage with it, okay?
Àwọn olówó yìí pàápàá. Gbogbo nǹkan ló ń rà fún mi, ó tún ra fóònù fún mi. Nǹkan tá a fi ń jọ láì náà nìyẹn, káwa náà rí lè fẹ́ pa.
Ọmọ nàní. Ẹ wá wo Tèmi ọmọ olówó, kí la fẹ́ sọ? Ìmúníkà kò jẹ́ ká gbóhùn wá ṣe bí.
Hello, Temi. Yes, dear. How are you?
Inú jíjú kànga lọ kò jẹ́ ká mọ̀ ká.
Báwo ni ọkọ mi báwo? Báwo ni study? Gist? I'm listening. Really? Ah, what a surprise. So, you want to bring your fiancé home? Wow. In fact, I'm glad to hear that. I can't even wait to see that day. So, oh, come on. Don't worry. Èmi máa mọ mo ṣe máa sọ fún daddy. Mi kàn ní jẹ́ kó mọ̀ pé mo mọ ẹni tó jẹ́ ni o. But don't worry. Trust mommy now. Hmm? You trust mommy. That's my angel. Oh my God. At last. No problem there. No problem. Love you so much. Love you there. Bye. Mwah. Bye-bye. Wow.
Ẹ wá wo Ṣadé, ọmọ nàní. Ẹ wá wo Tèmi ọmọ olówó, kí la fẹ́ sọ? Ìmúníkà kò jẹ́ ká gbóhùn wá ṣe bí. Inú jíjú kànga lọ kò jẹ́ ká mọ̀ ká. Tálá lè fọ̀rọ̀ lọ, tálá lè sọ̀rọ̀ wá fún? Nítorí owó, nítorí ogún, nítorí ìgbádùn ayé, Ṣadé dá tèmi o.
Ìṣíjú ayé máa lè, ayé tó tó ànàmọ́nà yé. Ẹni agbójú lè kó dẹni àgbà, ọ̀rẹ́ ń dání, ọ̀yà ń dalẹ̀. Ìṣíjú ayé máa lè, ayé tó tó ànàmọ́nà yé. Ẹni agbójú lè kó dẹni àgbà, ọ̀rẹ́ ń dání, ọ̀yà ń dalẹ̀.
There. Ẹ̀ẹ́dẹ̀ wo bíbá yín. Ah.
Má bínú, má bínú jà.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ ni o.
Kí ni ẹ?
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ọmọ yín pè mí, Tèmi. Ó dẹ̀ jẹ́ kó yé mi pé òun fẹ́ sọ nǹkan fún yín, but kò mọ bóyá fẹ́ sọ. Ó wá rán mi sí yín. Ó jẹ́ kó yé mi pé fiancé òun ti ready, pé káwọn mú date wedding. So wọn àwọn méjèèjì ò dẹ̀ mọ bóyá fẹ́ kọjú sí yín láti sọ ẹ̀dẹ̀ mọ̀ ọ̀rọ̀ ọmọbìnrin. Ó wá sọ fún mi, á ní kí n sọ fún yín.
Tèmi. Ó fẹ́ mú fiancé wálé fún wedding.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé fiancé yẹn ní certificate ẹ̀? Ó dẹ̀ ṣe àà. Ṣé fiancé ní certificate tó máa gbà wá láti school tomorrow? Hmm? Kò ní parí school kó tó bẹ̀rẹ̀ sí ní sọ pé òun mú fiancé or no fiancé wálé.
Ẹ dúró náà, tó bá rọ̀ ní òye mi, ṣé nǹkan yẹn máa ń di méjì kí inú máa bíyàn ni?
Nǹkan èèyàn lè di mẹ́ta kínú bí. Bẹ́ẹ̀ ni mo sọ, nǹkan èèyàn lè di mẹ́ta kínú bí. Àwọn ọmọ lọ sí school, ẹ̀ tí ìjọ jáde, ẹ̀ ń sọ pé ó mú fiancé, ó mú fiancé wálé.
Ó sì lọ papọ̀ o, nígbà tí ìṣe pé kò sówó tẹ́fẹ́ fi ṣe, tó rẹ máa bẹ̀rẹ̀ tí yín nìyẹn.
So ẹ ti jọ kún, ẹ ti jọ pa, àbí?
Àti pa.
Kẹ́ tó wá máa bá mi bì. Kò sí problem. No problem. Kó mu wálé.
Thank you, Daddy. Thank you. Thanks, babe. Mm. Come on, thank you. Thank you so much. Ṣé ọkọ mi?
Ẹ èwo tó lélẹ̀ ọlọ́mọdé jẹ̀dí ó palu ẹnu lé. Ibi tí bá bá kínní ìdílé ni òwò ọgọ ọmọ pé èèyàn mú ọ. Ní kún díẹ̀ bí kan máa báyé mi jẹ́ nínú báyìí.
Irú kí lélẹ̀? Tẹ́mi, ó ti tó o. Irú ẹkún wo ló wá fojoojúmọ́ ayé ẹ̀sùn báyìí nítorí Ọlọ́run? Ṣé o rò pé ẹkún yìí máa solve anything? No, it's not going to. Wo, my dear, gbogbo ayé ti rí ẹbí Ṣadé o. Bẹ́ẹ̀ ni, èmi náà kẹ̀dẹ̀ ní kò ṣe pé bóyá mo rí nǹkan tí mo lè ṣe, èmi náà ò róògùn ẹ̀ ṣe o. Mi ò sí nǹkan tèmi náà lè ṣe sí i. Bóyá kó dákẹ́ ẹkún, àbúrò mi ò yẹ, ẹkún yóò lè ṣe nǹkan kan lọ́rọ̀ ẹ̀. Dákẹ́ o.
How are you? Okay. I'm a psychiatric doctor, and now I will look forward to your complete cooperation during this process. Ṣé a gbọ́ra wa yé dáadáa? For you. So can you please answer this question the best way you can for me? Okay. Okay, please answer the question the best way you can. Thank you. What is your name?
Temi Annie.
What is your gender?
Female.
How old are you?
22.
I want you to identify, mo fẹ́ kó sọ àwọn nǹkan tí mo mú dání yìí. I want you to tell me the color of this, what I'm holding. Okay. What color is this?
Pink. Pink.
Okay. Can you tell me what color is this?
Brown.
What color is this?
White.
Okay. Please. Can I see you?
Okay, no problem. Mo ń bọ̀, mo fẹ́ sáré rí doctor.
Oh, mommy, am I dreaming? Oh, I'm not dreaming. Oh, no, my mommy. Oh, no, no.
Kí ló ṣe?
Ṣadé, Ṣadé, please help me. Ṣadé, kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan. Kí ló ṣe é? Ìwọ ni máa béèrè lọ́wọ́ ẹ̀kọ́ tó ló ṣe.
Ṣadé, kí ló dé ìbọn lè gbé mi, Ṣadé? Why are you taking my identity, please?
Because I love your identity now. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, identity ẹ̀ ló wọ̀ fún mi. So o ní ìdá tí máa sunkún. Tó nǹkan tó ń pariwo lé lórí, tó ń sunkún lé lórí. Ṣé wo mọ̀ wípé ilé ọlá dùn ni? Wo yàrá mọ́mísí mi lélẹ̀, a kàn ń live large ni. A kàn ń sùn à ń jí nínú ẹ̀sìn nínú gbogbo ẹ̀. Bó kò sówó. Mọ́mísí mi ò lówó lákàntì. Tí bá máa ṣe irun dídì ni mo máa ń ṣe every time. Wọ́n fún mi lówó mi irun ṣe kankan. Ìwọ ló máa ń live large. So jẹ́ kí èmi náà live large díẹ̀ kí ìwọ tiẹ̀ wá nínú position báyìí. Ó máa pay àwa méjèèjì. Nǹkan tí mo kàn fẹ́ látọ̀dọ̀ ẹ ni pé o ò gbọ́dọ̀ sọ anything. Tó bá fi lè sọ anything, wo ikú ni o.
Ikú. Ṣadé, why is your mom supporting you? Why? Please. I thought you're my friend. Mo mọ̀ ọ̀rẹ́ mi ní ẹni.
Ní à ń ṣọ̀tá. Ọ̀rẹ́ mi náà ṣe ní ọ̀rẹ́ lèmi àti ẹjọ́ ń ṣe. Nǹkan tí mo kàn gbà lọ́wọ́ ẹ̀ náà ni identity ẹ̀, mo dẹ̀ gbà sọ́dọ̀ mi. So tí má dẹ̀ ti ṣetán pẹ̀lú ẹ̀ within dance within 1 6 months, then I'm done. Tí má ti ṣetán, you can have everything back. Èmi dẹ̀ máa ti lọ́ngbà yẹn máa mú mọ́mísí mi kúrò níbí. So as a friend, nǹkan tí mo rò pé mo lè ṣe fún ẹ náà ni wípé àwọn iṣẹ́ tí mo máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí màá gbálẹ̀, tí màá ṣe gbogbo ẹ̀, màá ní kí mọ́mísí mi kàn ease ẹ̀ pẹ̀lú ẹ̀, kàn tiẹ̀ máa bẹ ẹ ṣe díẹ̀díẹ̀, so that mo mọ̀ pé kò mọ́ ẹ lára. Mo mọ̀ pé mọ́mísí mi lásìkò tó ti bí ẹ lọ́ ti ń tọ́ ẹ títọ́ fi tọ́ ẹ dàgbà. Ṣé ìwọ fẹ́ kí mọ́mísí mi ṣiṣẹ́ kú ni? Ṣé jẹ́ kówọn náà jọ ọlá, kówọn náà jọrọ̀, kówọn náà tiẹ̀ live large díẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Boyfriend mi rẹ̀ náà.
Oh, boyfriend ẹ. Mi ò like èèyàn tó bá lẹ̀ pa. Torí kọ́kùnrin níkùn lára ẹ̀ kó tó tóbi gbàngbàngbà. Wọ́n ní taste tèmi. Torí Mi ò ń ṣe taste mi. Boyfriend yẹn mi ò nífẹ̀ẹ́ sí rárá. Ó tún ó ga, ó sì gbọ́lẹ̀. Mi ò ń like ọkùnrin sí gbọ́lẹ̀. Ọkùnrin kúkúrú lèmi máa ń like kan níkùn. Òun lèmi máa ń like. Tó ti èmi ní interest. Bí tí bá ti ṣe tán pẹ̀lú ẹ̀, wọ́n ló lè fẹ́ ṣe wedding. Ó ti tán, kò you understand. Wọ́n ní wá pè wá ní pé kó wá nulẹ̀. Nǹkan tí mo ní wá sọ fún ẹ̀yìn. Má sunkún mọ́ ṣùgbọ́n pẹ̀lẹ́.
Wá wá wá, má dẹ̀ dànù o. Kí ló ṣẹlẹ̀? Má dẹ̀ dànù sí kí ni gbogbo ilé báyìí? Tí bá lẹ̀ dànù síta mẹ́rin ṣadé náà máa rí wọn ní rí tèmi débi tó máa rẹ́ níbẹ̀. Àwọn onílé gan máa lé ẹ̀ dànù síta níbẹ̀, gáàdì gan máa sọ ẹnu. Ah, ṣé nítorí ẹ̀kú wèrè ni o? Torí pé o tiẹ̀ máa dúpẹ́ ṣe mọ́ tiẹ̀ fi ẹ́wé èèyàn kan, àmọ́ ẹni tó yẹ pé ẹni tó ti kú ni wọ́n fi ń wé. Ọjọ́ nítorí Ọlọ́run ẹbí ni o kò dákẹ́ ẹnu ẹ̀ kò sùn ni o. Ah, ó jọ ìṣiṣẹ́ látàárọ̀. Wá ọlọ́gbẹ̀ni, máa lé ẹ̀dà níbi ṣe sọ yẹn, bóyá bọ̀tà ṣé wàá bọ́ síta mi yàrá mi.
Ọmọ ẹlẹ́ran tí ń padà jẹ gungun ẹran, ọmọ aláṣọ tí ń wá kìsà.
Ókélé, ó lè ti sùn wèrè ní. Ókélé, ó fẹ́ràn oorun púpọ̀ jù. Ókélé, yóò pariwo bí kíní.
Wèrè wo ní gbélé face me and face you ti ń pariwo kiri?
Ọ̀rẹ́ èmi náà ní.
Ọ̀rẹ́ olórí burúkú wo sọ̀rọ̀ mọ́ pé ilé onígèètì lọ wà, wọ́n bẹ̀rẹ̀ sí mo kiri nígbà tán tí wọ́n sínú ẹ̀wọ̀n, wọ́n pariwo òkèlè òkè, ṣé wọ́n ti ń pariwo èèyàn nu.
Èmi ti wò ẹ́ lé ìgbà tí wò wálé láti bí ijọ́ 3 lèmi ní kèmí wá wò ẹ́ bí.
Ẹ mo busy ni, iṣẹ́ ló jẹ́ kí n busy.
Ẹ kò sí wàhálà ọ̀rẹ́, owó tó jẹ mí lèmi fẹ́ gbà.
Ẹ tẹ́lẹ̀ bá jẹ́ wàá jẹ́yàn lówó sẹ́nu sẹ́nu ẹ̀kọ́ tí wàá sí mi lówó ni, àbí irú òsì wo nu? Èwo ni owó tó jẹ́ bí ó dà kó sówó lẹ̀ o, owó tó sì jẹ̀díjẹ̀dí kan ò lè gbà o.
Èmi ti pinnu pé lè ní lèmi á gbowó èmi ti dòṣó màá lé.
Mo rò pé irú ọ̀rọ̀ olórí burúkú wo ló ń sọ yìí? Ọmọ owó dandan ọdí Mario pé kí n fọ́ lówó. Ṣé ọmọ pé ó ṣé wọ́n pè mí pé wọ́n fẹ́ wá gbowó kó tó di pé ọwọ́ ibà ọmọ pé owó wà lọ́wọ́ mi? Ó lọ sí tọ́wọ́ ọmọ ẹ
Òkèlè, kí ló tẹ̀ ń pariwo? Kí ló ṣẹlẹ̀?
ẹ ọ̀rẹ́ mi ni ó wá kí mi ń bí ni.
Èmi kì í ṣọ̀rẹ́ jèmi lówó ni o.
Ó jẹ yín lówó. Ah, Òkèlè, ẹ jẹ́ ní gbèsè. Ẹ jọ̀ọ́, ṣé dájú kì í sanwó oṣù fún yín ni?
Mo jọ ń gbèsè.
Ẹ jẹ mí gbèsè.
Kò sí ìrànlọ́wọ́ lọ bá wá sọ́dọ̀ mi.
Ìrànlọ́wọ́ kọ́ yín kò ní ìrànlọ́wọ́ ìkàlẹ̀ yín ẹ̀mọ ẹ̀yà yé yín àdá.
Uncle, uncle, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má pariwo mọ́, ẹ jọ̀ọ́. Because bẹ́ẹ̀ ṣe ń pariwo ẹ̀ affect àwọn ará àdúgbò máa rò pé bóyá daddy ló jẹ yín lówó ni. Ẹ jọ̀ọ́, èló ló jẹ yín?
Ṣé ẹ̀yin lè san?
Ẹ jọ̀ọ́, ẹ sọ iye tó jẹ yín gan kẹ́yìn náà tó wọ Gucci lé Gucci.
Gúúsì mọ̀kọ́ lélẹ́yìí mọ̀wọ́ eléyìí tó wọ kíni dìsáínà àwọn Biafra yìí, òun náà rò pé gúúsì lòún wọ̀ lójú ara òun.
3,000 lọ́jọ́ mi.
Hey! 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 3,000 ṣé ọ̀nà 350 inú ẹ̀ tó fi mú nǹkan.
Ọtí lè mí mu.
Ẹ lọ tí ṣé èmi kọ́ ọmọ sanwó ẹ̀ ni.
Èmi mọ tí wọ́n gbádùn nulẹ̀ náà.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ó ti tó. ₦3,000 ló jẹ yín àbí?
Ẹ̀yin yín àdá.
Ok. Ah ah, torí ₦3,000 lọ yín gan ṣe ń pariwo. Kí ló dé tẹ́ ẹ múra tó yìí? Ẹ tún sin ₦3,000, ẹ tún wọ canvas. Ah ah, irú èèyàn wo ni yín?
Kò mọ̀ múra.
Ṣé Gucci lẹ wọ̀ yín àbí Gucci?
Ilé gúúsì kẹ̀ aṣọ Biafra mọ̀ lélẹ̀ wa original aṣọ mọ̀ wọn gan.
Ah ah, ẹ wò, ẹ gba ₦4,000.
Ẹ irọ́ o.
One, two, three, four. Ẹ gba ₦4,000. Ẹ má pariwo, ẹ má pariwo mi báyìí mọ́ o. Ẹ wọ́n máa lọ, ẹ má lọ. Ẹ máa lọ sẹ́ẹ̀, kí ló dé?
Ẹ dàbọ̀, ẹ ṣé ẹyẹ yín àdá.
Ẹ kò sì dànù já, má ṣe rí. Ah ah, kí ló dé náà? Ẹ jọ̀ọ́, kí lẹ fi ₦3,000 yẹn ṣe gan?
Rubilansi ni.
Èwo ló tún jẹ́ Ruby Lanshi?
Slang ìgboro ni asáàfin ṣe gbogbo ẹ̀ rubilansi. Ẹ ṣe ẹjọ́ mi lójú gan o, torí tí o bá sọ láti yín kíní olórí burúkú tó ó wọ fẹ́ẹ̀kì aṣọ mọ́lá yìí yóò sẹ́mo kó ti fẹ́ rìn mí o, yóò fẹ́ yẹ̀yẹ́ bàbá wọn nu o. Àmọ́ lọ́pọ̀lọpọ̀ yín tẹ́ gbà mí lọ́wọ́ ẹ̀ ọgbà ẹ̀hẹ́n. Ẹ mọ́ bínú, bó ní ara ọ̀rẹ́ yín àǹtí Ṣadé, ṣé wọ́n ti padà sí online?
Ara wọn ti wà òkè, ẹ ṣé, ẹ ṣé, wọ́n ti wà òkè gan.
Ẹ bá mi kí wọn the coding diet ipe kí wọ́n fara lẹ̀.
Tẹ bá ti ráyè kẹ́ wá kí wọn fún ara yín.
Ẹ ṣe wọ́n rò pé eléwèrè ó rò pé ó lè mú 1,000 lọ gbé, ṣé wọ́n ní 3,000 mo jẹ́ ọ̀sìn gba 4,000.
Ẹ wá wo Ṣadé, ọmọ Naomi.
Má wọ́ọ̀rì, èmi pẹ̀lú rẹ̀ ó pàdé àṣẹ ìbẹ̀rẹ̀ ìjà ní òtí mọ̀ kankan bọ̀.
Ẹ wá wo Tèmi, ọmọ olówó, kí la fẹ́ sọ? Ìmú Inú jìnjú kànga lọ kò jẹ́ ká mọ̀ ká.
Ṣadé, jọba ń gbé drinks wá fàlejò. Díẹ̀ kú jókòó.
Ẹ ṣé mama.
Báwo wá ní díẹ̀? Ṣé kí á tó kàn ń ṣe rìndìnrìndìn yìí? Ó dẹ̀ ṣe kí àbẹ̀wò ló ṣe wá ń ṣe sìmẹ̀sìmẹ̀ báyìí. Bó ṣe ń lọ ẹ̀ kó try kó bá mi pe Tímì wá. Ṣé o ṣe wà okay?
Yes.
Darling, beautiful angel. In fact, then me later. Your face is always shining.
Thank you, Mom.
That's good. Lest I forget, mo lérò pé ẹ̀yin méjèèjì ń prepare for wedding yìí. Because mo ti múra gidi gan ni o.
Babe, you're not talking.
Yeah.
Is everything alright?
Yes.
Very fine.
Okay. Tí ọkọ ìyàwó bá ti mójú ara wọn tán, alárinà máa rìn lọ. Ẹ jẹ́ fi yín lẹ̀ so you enjoy yourself, okay?
Thank you.
All right, darling.
Yes, sir.
That's my girl.
Thank you, ma.
Yes.
What have you done?
What do you mean?
Kí ló tó ń bi mí? What do I mean? Kí ló dé? Kí ló dé tó sọ̀rọ̀ ẹ́ di tèmi àpàpàǹdodo?
Torí pé mo ní ọpọlọ ju tèmi lọ. Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ wípé ẹni tó bá yára lògùn gbè.
This is pure rubbish. Rádaràda lélẹ́yìí tó ń ṣe yìí. And trust me, I am so going to expose you for this misidentification.
Shut your mouth. How dare you talk to me this way? Have you forgotten that Mr. An, I mean my dad, sponsored your education and still gave you a job? And you have the right to talk to me this way. Ah, mo ti rò pé o lọ́pọlọ ni, àṣé o ò tiẹ̀ lọ́pọlọ rárá. Ah, wo ṣo rò pé mi ní interest nínú marriage ni? Mi ò ní interest nínú marriage, kò sí nǹkan tó kọ́ mi pẹ̀lú life ẹ̀. Wo tí n bá ti gba nǹkan tí mo fẹ́ gbà tán, as tèmi, mo máa fi ẹ́ lẹ̀ kó máa lọ, kó máa lọ.
Ṣé o ń gbọ́rọ̀ ṣá? Ṣé o ń gbọ́ nǹkan tó jáde lẹ́nu ẹ̀? So you're doing all this rubbish for wealth? You're running a business. Is that it? If you care to know, get it straight into your head. Mi ò nífẹ̀ẹ́, mi ò dẹ̀ lè fẹ́ ẹ. I am never going to get married to you and I'm not even going to get close to you for any reason.
Oh, who is talking about love before marriage? Àbí love, oh love me. Kí ló kàn mí? Sáré sọ fún yẹn pé mo ti ẹ̀ rí ẹ, mi ò rí ẹ rí, mi ò mọ̀ ẹ́, mi ò love ẹ rárá. Nǹkan tèmi fẹ́ gbà ni mo fẹ́ gbà. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú gbogbo rubbish tó ń sọ yẹn, kò kàn mí. Wo nǹkan tí mo need látọwọ́ ẹ̀ kò ju pé kò follow order mi. Gbogbo nǹkan tí má sọ pé kò ṣe, o gbọ́dọ̀ ṣe. And tó bá ti kọ̀ tó bá ṣe, mo máa sack ẹ ni. Tí mo bá dẹ̀ tún sack ẹ tán, o tún máa lọ sẹ́wọ̀n torí pé o hurt feelings mi, torí o break heart mi. Wo bí mo ṣe wà yìí, agbára ti wà lọ́wọ́ mi torí èmi ni tèmi tó máa ń kẹ́, tó máa ń kẹ́. Wo bí mo ṣe wà yìí, mo ready láti ṣe anything fún ẹ tó bá kọ̀ láti gbọ́ nǹkan tí mo sọ pé kò ṣe.
You're so pathetic. Okay, what do you stand to gain with all of this you're trying to do?
You don't have Google. I will see you at the wedding.
Ayé le o, tẹ́mi irú kí ló kọ yìí o. Ọmọ ẹlẹ́ran tí ń padà jẹ gungun ẹran. Ọmọ aláṣọ tí ń wá kìsà. Gbogbo àṣebàjẹ́ kí ẹsẹ̀ kùlé o. Ṣadé irú eléyìí ò dá o.
Mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín ni.
Funny you. Ọ̀dà ń gbọ́ kí lẹ fẹ́ tọrọ o.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní pé a fẹ́ lọ sí excursion ní school. Anyway, mo tiẹ̀ ti sanwó excursion ní mo pé mo máa ní láti mú owó púpọ̀ dání. Mo mọ̀ pé tí n bá fẹ́ ra nǹkan, tí n bá fẹ́ fún yàn lówó, tí n bá fẹ́ ṣe oríṣiríṣi nǹkan, mo mọ̀ pé mo máa need owó púpọ̀. Wọ́n á ní pé kí n sọ fún yín pé kí n kẹ́ jọ kí kẹ́ fún mi.
Ṣé tèmi tèmi lè ṣá? Ẹ́ tèmi, ṣé tèmi tèmi ni? Ó ga o. So ìwọ ló wá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ mi tó ṣe wá ń pẹ̀pẹ̀ ẹ̀mú mi ẹjọ́ mo fẹ́ gba nǹkan ni, mo ṣe kinní kan ni. Ọlọ́run ṣe mo dúpẹ́ o. Ayé ọmọ mi ti yí padà sí dáadáa. Ẹ́ Ọlọ́run jọ mí lójú.
Rárá, mi ò ẹ mummy, ẹ wo yẹn, ẹ fún mi lówó yẹn, mo nídìí ẹ, mo nídìí ẹ báyìí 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 báyìí.
Ṣé torí pé mo dẹ̀ tí wá yìí ẹ̀ káàtì ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ṣadé, torí mo mọ̀ pé tí ò bá ń ṣe Ṣadé lára ẹ̀, in fact, bóyá ò bá ti bàjẹ́ ju eléyìí. Anyway ṣá, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ìwọ náà rí i pé mo múra ń sìn, mo fẹ́ lọ ṣọ́ọ̀bù. So tó bá máa fi tó bí 2 hours to this time, wàá bá mi ṣọ́ọ̀bù, máa fún nǹkan tó fẹ́.
Ẹ máa fi owó kún owó yẹn nù tó yẹ tí wọ́n rán mi wá sí ṣọ́ọ̀bù kí n tó wá sí ṣọ́ọ̀bù. Mọ̀ pé mo kí like máa wá sí ṣọ́ọ̀bù yìí gbà nìyẹn, wọ́n máa kẹ́rù kẹ́rù, mi ò like ẹ̀ o.
O like owó ṣá.
Thank you, mommy.
Kọ́ girl.
Irú kí lèyí o, èèmọ̀ wo lèyí o?
Love you there. Bye.
Adániwáyé gbani, ọ̀rẹ́ ń finú ọ̀rẹ́. Ẹni àfinú tó gbani à ń sá.
Mummy, ṣé wàá okay? Báwo ni ilé, báwo ni everything? Ṣé kò sí wàhálà ṣá?
Àdúpẹ́, àdúpẹ́. Ah, Ṣadé, èmi ò mọ̀ pé ewé tètè máa jẹ́ bẹ́ẹ̀ yẹn o. Èmi ò mọ̀ pé oògùn tètè máa jẹ́ bẹ́ẹ̀ yẹn o. Ah, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ṣé o mọ̀ wípé gbogbo ohun tá à ń ṣe yìí náà, kọ́lọ́ má jẹ́ àṣìṣe o. Ṣé o mọ̀ pé márùn àkọ́kọ́ ta lọ bá yẹn, bàbá àkọ́kọ́, ó ní bó ṣe é ṣe kó lẹ́yìn. Ẹlẹ́ẹ̀kejì ló ní irú ẹ̀ kì í lẹ́yìn láéláé. Èmi ò pé kò ní lẹ́yìn o.
Oh, mummy, how many times mo ti sọ fún yín pé kẹ́ ẹ má máa worry ara yín. Ṣé rí bàbá yẹn, bàbá yẹn ń gbóná gan. Bàbá yẹn ó ya wèrè nínú ká ṣe nǹkan síyàn lára báyìí. Ah, ṣé èèyàn rí báwọn èèyàn ṣe máa ń wò mí ni?
Ó wàá mọ pabambarì tó yà mí lẹ́nu. Gbogbo àwọn tó wà nílé pátápátá, including the dad, apart from ìyá Tẹ́mi fúnra rẹ̀, Ṣadé Ṣadé ni gbogbo wọn wá ń pe Tẹ́mi báyìí. Òun gan wá ń wo rẹ̀ wípé ṣóun jọ Ṣadé ni. Bó tiẹ̀ ṣe ń ṣe gan, ẹ̀rù tí ń bàbá mo ti sọ fún un. Gbogbo nǹkan tí bàbá ní kí n sọ fún, kí n fàṣẹ bá sọ̀rọ̀, mo ti fàṣẹ bá sọ̀rọ̀. Gbogbo ohun tí ó bá mọ̀ báyìí, inú ẹ̀ náà ló máa máa gbé. Gbogbo àbá tó bá ti ń dá báyìí, inú ẹ̀ náà ló máa máa gbé. Mo ti fàṣẹ yẹn bá sọ̀rọ̀. Ìpè látẹ̀ní ìlọ báyìí o, bí mo ṣe bó ṣe wà tó ń wo rẹ̀ o, ó ti di Ṣadé. Ṣadé ni gbogbo ayé ń rí.
Ẹhẹ́n, ẹhẹ́n. Wọ́n fún yín 500,000. Really? Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì rí nǹkan kan. Mummy kan lè dédé wò yín jọ kan kọ́kọ́ wò pé kọ́kọ́ fún yín ní ₦5 million. Ọ̀ ẹ wò, kò sí problem, ẹ má worry. Ẹ má worry, màá tún wá, màá tún wá. Owó wà lọ́wọ́ mi, kò tiẹ̀ mi tiẹ̀ lack of anything. Every time tí máa ń béèrè báyìí ló máa ń fún mi.
Ẹ̀hẹ́n, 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 gbogbo tá a bá ti jogún yìí náà, bó bá ṣe máa ṣe, èmi ò kàn fẹ́ lókun èèyàn lọ́rùn náà ni.
Má worry, kò sí nǹkan kan. Bó ṣe wà yìí, ó ní time tó ní mo máa máa renew ẹ̀mí ìdẹ̀rù bóyá mo ṣe mistake rẹ̀ látìgbà tó ti sọ bẹ́ẹ̀ fún mi.
Kọ́lọ́hun Elédùmarè ṣáà jẹ́ kí gbogbo nǹkan tá a fẹ́ ṣe kó ṣe. Tó bá ti ṣe gbogbo document wọn, táwa ti gba létà, ti gba gbogbo ẹ̀, jẹ́ ká tún wọn sílẹ̀ ká máa lọ ni o. Ah, ó jẹ́ ìlú òyìnbó ká kọrí sí, ká tiẹ̀ bọ́ lóko ẹrú yìí. Ó dáa, ó dáa, ó dáa.
All right. All right. Thank you. Ó dàbọ̀ ma. Yes, ma.
Okele. Okele. Ṣé ó ń ká mi lóhùn sí ni?
Rárá mà.
Wọ́n bá mi ra nǹkan jàre.
Yes.
Gba owó ìkó bá mi get card.
Ẹ jọ mọ́. Ẹ dákun, ẹ má bínú pé mo dá yín dúró fún ìṣẹ́jú kan náà ni, torí èmi náà ti ń wá àǹfààní bí màá ti wá bá yín lókè tẹ́lẹ̀. Ọlọ́run ló ní kẹ́yìn náà wá sísàlẹ̀. Mo kàn fẹ́ ràn yín sáwọn daddy wa ni pé kán jọ torí Ọlọ́run kán bá ń wá ẹ̀ ṣéǹjì nínú owó oṣù, torí mo nílò owó. Bẹ́ẹ̀ ni mà.
Owó.
Bẹ́ẹ̀ ni mà.
Owó.
Bẹ́ẹ̀ ni.
Okele.
Má.
Jọ torí tọ́lọ́run, kí ni date ní?
Èní ni on the 13.
Èní ni 13. O gbowó lọ́n di 28 last month. Èní 13, o ti ń béèrè fowó mi. Ah ah. Ṣé o ní bùkátà tó ń kó, o ní bùkátà kan tó fi síbì kan tó ń kó lé lórí?
Ah, bùkátà ni.
Bùkátà.
Bẹ́ẹ̀ ni. Ọmọ owó náà ni mà.
Ó dáa, ó rán mi níṣẹ́ ni. Tí daddy bá ti dé, èmi á bá ẹ jíṣẹ́ fún wọn pé ó sọ pé owó tó gbà ní 28 ó ti tó fẹ́ gbà mí ní on the 13 láì tí ì parí iṣẹ́ oṣù o.
Ah ah. Ẹ ah, nígbà tẹ́ ẹ̀ ń sọ báyìí nísìn, ṣé bí iṣẹ́ tèmi náà ń ṣe fún yín, bígbà tẹ́yìn náà gba àwọn iṣẹ́ lọ́wọ́ mi ni, torí téèyàn bá gba àwọn iṣẹ́ èmi tí mo ṣiṣẹ́ fún yín láti on the 1 tó jẹ́ pé parí oṣù lẹ́yìn ẹ̀ fún mi lówó, tèmi ò bá parí iṣẹ́ tẹ̀mí tèmi bá jábọ̀ pàkà, ṣé tẹ̀mí kókò sẹ́ni tí Ẹ kò fún èmi náà kàn fẹ́ gba lóònù owó lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ìgbà tẹ́yìn náà gba lóònù iṣẹ́ lọ́wọ́ mi ni ọ̀rọ̀ náà ṣe jẹ́ mọ́.
O nǹkan tó ń try láti sọ fún mi báyìí ni pé àwa ń gba lóònù iṣẹ́ lọ́wọ́ tiẹ̀ ni.
Ọ̀rọ̀ mi ni òye yín pé gbígbà téèyàn gba lóònù iṣẹ́ sẹ́wọ̀n pé tí bá ń ṣiṣẹ́ nígbà tí èjẹ́ pé bóyá ẹ ti fẹ́ fún mi lówó tèmi ń ṣiṣẹ́ tó sùn wá parí. Ẹ tẹ́yìn mọ̀ pé téèyàn bá ń ṣiṣẹ́ lọ́ndà èèyàn tó bá ní àìparí oṣù ló máa gbowó, gbígbà tẹ́ gba lóònù iṣẹ́ torí mo ṣiṣẹ́ fún yín lóònù ni ẹ gbà, tó yẹ kémi náà lè lẹ́tọ̀ọ́ àti gba lóònù owó.
Ah, in fact, lóòótọ́ mo ṣẹ̀gbá pé lóòótọ́ náà sọ pé gbogbo àwọn tó bá ń kọ làwọn máa ń ní làákàyè. Ìwọ ni number one ti máa rí.
Ẹ pẹ̀lẹ́ mà.
So àwa ń gbà àwọn iṣẹ́ owó títí ẹ tó àwa ò tí wàá gbà àwọn ẹ̀ ní wọ́n fẹ́ gbowó ẹ̀ lẹ́ẹ̀sìn tí dáàdì bá dé máa bẹ iṣẹ́ fún wọn lọ́ba mi ra káàdì.
Ẹ má kí ẹ ṣe kí mo
Má rò mí lẹ́jọ́, lọ́ba mi ra káàdì.
Ẹ ṣé gbogbo ẹni kí n ra ni?
O lè ra bọ̀ kó mú yòókù sápò, o lè oníjẹkújẹ.
Kéèyàn máa Bólà olówó ti gan èèwọ̀ ẹ kàn múra kankan. Kí ló wà mí ká pè yín sákèsí pé ẹ dákun, owó tẹ kó fún mi jò ní mo ti ná tán o, ẹ tètè fún mi lówó mi o. Ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ táwọn dáàdì bá di tí wọ́n pa mí jẹ ni.
Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ wípé gbogbo ènìyàn ò ní dá mi mọ̀?
Doctor, for me, I'm sure she's fine, but I'm concerned about her parent. Ó dàbí pé a lot is wrong because àwọn méjèèjì fẹ́ lè má dá ọmọ ọmọ mọ́, and then bí kéèyàn máa were very forgetful about a lot of things. Wọ́n máa gbé ọmọ ọba fọ́ṣọ and all of that. I just want to know bóyá there is a medical thingy attached to that stuff. Tí ó bá dé jẹ́ yẹn, so èèyàn máa tètè mọ what next to do and all that. So.
Ó possible medically, most especially ẹni tó bá jẹ́ pé ó ní accident, like motor accident, àbí ó ṣubú, ó forí gbálẹ̀, irú ẹni bẹ́ẹ̀ máa máa gbàgbé nǹkan easily. So ó lè fà á kó jẹ́ pé irú ènìyàn bẹ́ẹ̀ máa gbàgbé family, àbí tó bá ti níyàwó kó má rántí ìyàwó, tó bá ti lọ́kọ kó má rántí ọkọ ẹ̀ mọ́, pé a máa ṣe mistake síra wọn, a máa gbàgbé nǹkan easily. Then aside accident, ẹni tó bá jẹ́ pé stress pọ̀ fún àbó máa ń ronú pọ̀ jù, ó ṣeé ṣe kó jẹ́ pé díẹ̀díẹ̀ a máa gbàgbé nǹkan. Then tó bá tètè treat ẹ̀, ó likely kó permanent. Tí ó bá ti wá sí kan nínú méjèèjì yẹn, Ọlọ́run máa ká yé mọ́ wa, ó máa jẹ́ pé a máa tẹ̀sẹ̀ lé bọ̀.
Okay, fine. Okay, I might check. Perhaps you need to examine them medically, so a máa lè mọ̀ if there's anything wrong medically. Else, a máa tètè mọ̀ pé bóyá ẹsẹ̀ ilé náà lẹ́yìn, a máa ti bọ́ and all that.
No problem, even mo lè kọ àwọn drugs kọ̀ọ̀kan fún yín tó yẹ pé máa lọ rà fún wọn so that wọ́n á tó bá ń lò. Tí ó bá dẹ̀ ti jẹ́ pé ó ti wọ̀ wọ́n lára, wọ́n máa wà okay.
Thank you very much, sir. Thank you so much.
Yes, sir.
So, babe, don't worry, everything's going to be fine, okay? But I'm sure everything's going to be fine.
God, mo wish kí n rí magic tó máa jẹ́ kí n gba àwọn family mi padà lọ́wọ́ wọn ọ̀tá yìí.
Ayé le o, tẹ́mi irú kí ló kò yí o. Ọmọ ẹlẹ́ran tí ń padà jẹ gungun ẹran. Ọmọ aláṣọ tí ń wá kìsà. Gbogbo àṣebàjẹ́ kí ẹsẹ̀ kùlé o. Ṣadé irú eléyìí ò dá o, ẹ̀sọ́ adé dandan.
Tí ẹ bá lè gbà kí n bá ń get olive oil, kí n ṣe prayer sínú ẹ̀, kí ẹ bá mi fún wọn.
Olive oil kẹ̀? Èmi ò rò pé wọ́n máa lè gbárù ẹ̀, alákọ̀wé mà ní wọ́n, wọ́n máa lọ ro nǹkan míì.
Ẹ alákọ̀wé tẹ sọ yẹn gangan, ó dáa. Ṣé ẹ lè bá a get file? At least tá a bá ṣe prayer sí, bó bá ṣe ń ṣí file yẹn, Ọlọ́run á ṣe àánú láti bẹ̀. Torí Bíbélì fi yé mi nínú Matthew 17:20, ó ní bí ìwọ bá ní ìgbàgbọ́ bíi kóró mustadi, ó ní tó bá ní kí òkè ó ṣí láti bí sí ibòmíì, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Bó dá mi lójú pé Ọlọ́run á ṣe ìyanu. Òkè, ẹ ká gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ní agbára ti Jésù.
Èmọ̀ wo lè yí o? Adániwáyé gbani ọ̀rẹ́ ń fi ọ̀rẹ́. Ẹni àfinútọ́ jẹ́ ní àwọn sá
In fact, ọmọ yìí ó ń wá bínú mi, ó dẹ̀ máa rí nǹkan tí màá ṣe fún ilé. Àyà àpọ̀.
Mọ́mì, ó ti dé o.
Màmá, ó ti dé.
Ẹ ó ti dé, mo ti sọ̀rọ̀ burúkú sí i. Ṣé ah.
Kí Ló ń jẹ náà?
Ṣadé.
Ṣadé àbí kí ló porúkọ ẹ̀? Ṣé wọn ọ̀rọ̀ ẹ̀ sí mi inú ilé? Ṣé ẹ̀yin náà rí ṣó dáa tó kí aṣọ máa dọ̀tí mọ́nú ilé bí eléyìí fún yàn? Ṣó wà òkè?
Amúnibú ni ẹran òbí yẹn ni. Mo dẹ̀ sọ fún mo ní mi ò mọ tó ń ṣe ẹ́. Tí ó bá jẹ́ ẹni tó yẹ pé ẹ̀ bínú rí láti ìgbà tó ti di pé ó ti bá mi wà nílé yìí ló ti di pé kẹ́ máa bínú, kẹ́ máa bínú. Gbogbo ẹ̀ ni mo ṣàlàyé fún pé ṣé o fẹ́ kọ́ lé ẹ̀ dànù ni àbí kò fẹ́ kọ́ lé mi dànù nù lé ẹ bẹ́ẹ̀ ló lọ́wọ́ fi fọṣọ.
Ṣòwò àwọn ọkọ ọ̀ṣọ́ jàre ọlọ́wọ́n ló ń jẹ tí ó bá ṣọlá wọn nílé má ti fojú ẹ̀ hàn máa bó. Wọ́n kọ́ kí ní fún mi kọ́kọ́kọ́kọ́ lẹ̀ lọ sínú.
Mélòó náà la ẹ mú bẹ́ẹ̀ lọ, mú bẹ́ẹ̀ sí ma. Ó kiri kó lọ fọ́ kó lọ lọ. Ọmọ kìíní gbàjáre gbà.
Kọ́kọ́kọ́kọ́kọ́kọ́ bá bá mo fẹ́ tẹ̀lé ṣe.
Wọlé ọ̀ṣà àwọn akọ́ta ṣe ní pé kìíní nìyẹn. Mọ́mí ẹ wò, mọ́mí ẹ má bínú. Èmi náà ní kẹ́ máa wò mọ́ lára. Ẹ jẹ́ kí n make sure pé ó fọ̀. Ẹ jẹ́
Ẹ tẹ̀lé bẹ́ẹ̀ kó fọ̀, tó bá dẹ̀ ti fọ àwọn aṣọ yẹn kó make sure gbogbo abọ́ tó wà ní kitchen yẹn kó fọ̀.
Ó ti fọ̀.
Fọ̀ tó lè gbọ́ mi tẹ̀fẹ́ yín ní kitchen. Òun ni kó lọ ṣe gbogbo iṣẹ́ yẹn.
Ẹ ṣe mà, ẹ má bínú. Amúnibí ni ọmọ ẹran òbí yẹ. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀?
Ṣé èèyàn ọlọ́mọdé á tún á nìyàn lára nu ilé èèyàn? Irú rádaràda wo nìyẹn?
Irú kí lè yí o, èèmọ̀ wo lè yí o? Adániwáyé gbà ní ọ̀rẹ́ ń finú ọ̀rẹ́. Ẹni àfinútàn dẹni à ń sá fún.
So báyìí mo need láti sign àwọn papers tó wà ní tó mo ní láti submit ẹ̀ fún nǹkan tí I'm try láti get for.
Èèyàn gidi tí ó.
It's important.
Look here, look here, Charles. Kì í ṣe àsìkò tá à ń prepare wedding wa ló máa máa gbé fáìlì wá bá mi.
Yes, sir, nítorí ó important náà ni a gbọ́dọ̀ nítorí à ń prepare wedding ká má ṣe gbogbo necessary things tó máa máa mú owó wọ company. A máa máa work side by side náà ni, please. Ó kàn important ni.
Okay. So that is tó bá jẹ́ yẹn máa please ẹ. Well, no problem. Charles.
Yes, sir.
What's going on?
What is happening is that you have not been fine. I am glad I can actually talk now. For some time now, ẹ ti ń gbọ́ ọmọ bàfọ́sùn, ọmọ tẹ bí nínú yín fúnra ara yín, Tèmi, òun lẹ ń pè ní Ṣadé, Ṣadé lẹ ń pè ní Tèmi.
No, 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 Charles, come off it. Báwo ni ṣe máa máa pe Tèmi ní Ṣadé? Is that possible?
Yes, nǹkan tẹ́ ń ṣe látọjọ́ yìí ni I have been with you. Èmi ni mo wà pẹ̀lú yín, èmi ni mo mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sá. Ṣadé àti ìyá ẹ̀ ní plan. And that plan, I know it will wreck you in one way or the other.
Ṣadé.
Bẹ́ẹ̀ni.
Àti
Cook ní báyìí. For some time, ẹ̀yin gbọ́mọ bá fọ́ṣùn ni. But now, ó ti dá mi lójú pé ẹ ti wà back to your normal self. Mi ò mọ nǹkan tó fẹ́ achieve, bóyá nítorí wọ́n ti mọ̀ pé Tèmi nìkan lọmọ lọ́wọ́ yín. Wọ́n dẹ̀ mọ̀ pé tí anything bá ṣẹlẹ̀, gbogbo property yín òun lè máa will ẹ̀ fún. Maybe they are now trying to take that chance tí gbogbo nǹkan máa di tiwọn, mi ò mọ̀. But really, everything has not been fine with you.
I'm getting you. Nítorí bóyá ogún àbí property. But níbo làwọn èèyàn wá ti ń ríru oògùn tó le báyìí? Ọlọ́run má máa gbójú lọ́wọ́ èèyàn. So wọ́n lè gbé ojú ẹlòmíì sójú èèyàn.
Ẹ̀yin nìkan kọ́ o. Ẹ̀yin àti mọ́mì ni o, àwọn náà wà okay o.
Mí pé èmi àti ìyàwó mi lájọ wọ̀ ṣòro yìí.
Nǹkan kọlù wọn o.
Ìyàwó mi wà okay.
Àdọ́lá Tèmi làwọn náà ń pè ní Ṣadé, Ṣadé ló ń pè ní Tèmi. Now tẹ́yìn tí ẹ ti wà tẹ́ ti better and see now I can actually say this. Mo need yín láti pretend.
No, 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 I can't pretend o. Where is that Ṣadé or whoever tó bá pè rẹ̀?
Níbo ló wà sí? Dí pẹ̀lú wọn squarely.
Ah, rárá sá, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ yẹn. Tá a bá ṣe bẹ́ẹ̀, a ní rí wọn mú lọ́rùn ọwọ́. Daddy, okun ń wó ruru ká wà ruru at this point. Bí mo ṣe fẹ́ jẹ́ ká ṣe yẹn ni kẹ́ ṣe jẹ́ ká ṣe. Kódà gbogbo wedding tẹ́ ń pariwo pé ẹ mo kò jẹ́ kó gbé fáìlì wá nǹkan kan. Ṣé mo pé Ṣadé ni gbogbo nǹkan tẹ́ ń buwọ́ lù yẹn? Please sir, ẹ pretend along ká lè rí òkodoro ọ̀rọ̀ yìí.
Ọjọ́ ọmọ mi, ṣé irú oògùn wo lélẹ̀? Ṣáyé ayé le tó yẹn ni?
Ah,
Ṣógun láyé ni?
ayé pé gbà. Ogun láyé.
Lórí kí ni?
Please give me water. I need water. I need water. Ẹ jọ̀ọ́, ebi ń pa mí.
Ó máa sọ ìbò ni kẹ̀.
Ìwọ ló ráyè ẹ ni, ìwọ náà fún tọ̀ díẹ̀ náà.
Ó fẹ́ mú mi.
Okay.
Ilé bàbá ẹ̀ kọ́ ló wà yìí mẹ́. Ilé bàbá ẹ̀ kọ́ ló wà yìí.
Ah, ẹ jọ̀ọ́, ebi ń pa mí.
Bọ̀ kí ló ń ṣe eléyìí náà tí ò gbé kọ́ mi báyìí? Mo lè ń pè látẹ̀kọ́ fóònù ẹ̀ lẹ́yìn ring ring, kò pick calls mi náà.
Tún pè é pé.
Ah, ó ti pè padà, ó ti pè padà fúnra ẹ̀. Hello. Hello, hello, mo ń gbọ́ ẹ, kí ló ṣẹlẹ̀ gọ́gọ́? Ẹ wo bí, jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí náà. Ó wà ń bí ó dúró re o. Ó kàn fẹ́ máa yọ wá lẹ́nu díẹ̀díẹ̀ ní oríṣiríṣi nǹkan ló ń béèrè ń bí báyìí. Òun fẹ́ jẹun, òun fẹ́ tọ̀, òun fẹ́ mu mi, òun orúnkún, kò sí nǹkan tí ó sọ tán bí. Ó ti ń sọ èmi bọ̀. Kí ló wí? Ọmọ kí ni? Mi gbọ́. Ọmọ ọlá. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ gbà mí o. Wọ́n mà lọ́mọ ọlá mà ní o. Wọ́n ní kẹ́ mọ́ tọ́jú ẹ̀ dáadáa kọ́mọ ọlá ní o. Ẹ̀rọ má bínú ọlá. Abẹ́rẹ́ ni mò ń sọ fáwọn ayé mi pé ọmọ ọlá ló pè. Àwọn àgbà ọmọ owó, ọmọ ajé. Ẹ ok, má wọrí, má wọrí. Ọlá tiẹ̀, à ń ṣèwọ̀n tá a bá lágbára, má wọrí.
Ẹ tọ́jú ọmọ náà.
Ọlọ́mọlá nìyẹn.
Ẹ tọ́jú ọmọ náà.
Oṣù ọ̀. Ilé ọlá náà ló wà, rán àwọn fowó ṣeré ni, àwọn àgbà ọmọ owó ọmọ pẹ́ ọmọ ọlá.
Irú kí lè yí o, èèmọ̀ wo lè yí?
Hello? Yeah, how are you, sir? Doctor, what is going on? What is going on? I have not seen Temi. What is going on? What is happening? I should call the police? Oh, okay. Okay. I'll call them right away and make a report. All right, thank you. Thank you. Hello? Yes, please, speaking. You found her? Thank you so much. Thank you so much. Thank you so much. Okay. Okay. Thank you very much. God bless you. Yes. Yes, I'm going to forward the address to you. Okay. Thank you. Thank you. Oh my God. Ah.
Ìṣíjú
Ó sá búròbúrò ni. Mọ́mí àwọn tí sẹ̀sán ni.
Wọ́n ti mọ̀.
Wọ́n ti mọ̀. Yóò dà fún yín. Ẹ káàárọ̀ mà.
Báwo ni ẹ káàárọ̀? Báwo ni ẹ?
Lálejò ọkọ ìyàwó lóde yìí. Ah, ọkọ mi. Tẹ́mi. Tẹ́mi, máa bọ̀, come on, come on, come on, your husband is around. Oh.
Stay back. Sumento.
Ah.
Bàbá yìí gbà mí.
Kí ló dé? Kí ló dé, ọkọ mi? Kí ló ṣẹlẹ̀ lórí ìdúró mi?
Ìwọ. Ìwọ.
What are you doing here?
O rò pé mo ti kú àbí? O rò pé mo ti kú? Lénìí ni mo máa sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Madam, madam, please come, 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 come. Ẹni pé tẹ́ni kí wá wò, kò sí nǹkan tó ṣe.
Mo mọ̀ náà. Ṣùgbọ́n ẹ̀yin náà ti ṣe test kẹ́ tó wá síbí báyìí tẹ́lẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé kò sí nǹkan kan tó ṣe sí èwo ní paparazzi acting tẹ́ ń ṣe lókè. Ẹ̀yin doctor, èmi mọ̀ pé kò sí nǹkan tó ṣe. Èmi mo mọ̀ ní pé kẹ́ tó wá fún confirmation so that ẹ lè rí daddy àti mummy. Ẹ wo nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe nísìnyí pé tẹ́ bá ti dé sálẹ̀, ẹ máa lọ bá daddy àti mummy, ẹ máa sọ fún wọn wípé ó ní mental problem, pé kò wà òkè, pé ó sick lọ́pọlọ.
No, no, no. Nǹkan tẹ́ ń sọ pé kí n ṣe is completely against the ethic of our practice as a medical practitioner, and mi ò lè ṣe, mi ò lè ṣe, mi ò lè ṣe.
Òyìnbó ní gbogbo rádaràdà tẹ́ ẹ sọ yìí, understand it. Mo ní doctor, ẹ má worry, package ti wà nílẹ̀ fún yín. Tẹ́ bá dẹ̀ tún ṣe dáadáa, tẹ́ ṣe dáadáa tán ti believe yín, ẹ tún máa máa gbowó tẹ́ bá ṣe ń treat ẹ, tẹ́ bá ṣe ń fún un ní nǹkan tẹ́ bá ń fún un. Ẹ máa máa gbowó, mo máa máa fún yín lówó every time. Kò yé yín ni. Ẹ mo mọ̀ pé tí bá tún bá yín sọ́ọ̀sì náà, ẹ tún ṣì máa ṣe náà. Ṣe yẹ jẹ́ kí n sọ nǹkan tẹ́ mọ̀ fún yín. Gbogbo information yín ti wà lọ́wọ́ mi, gbogbo family yín, gbogbo bẹ́ ṣe ń rìn, gbogbo bí tẹ́ ń lọ. Mo tún lè lọ sí hospital tẹ́ ti ń ṣiṣẹ́, ó ní nǹkan tí mo tún lè ṣe ń bẹ̀. So tẹ́ bá nífẹ̀ẹ́ ara yín, kẹ́ ẹ lọ sísàlẹ̀ sí, kẹ́ ẹ lọ sọ nǹkan tí mo ní kẹ́ ẹ sọ. Kàkà bẹ́ẹ̀, ikú ni o, ikú ni o. So it's better kẹ́ ẹ lọ sísàlẹ̀, kẹ́ ẹ lọ sọ. Ẹ bá tẹ̀sí tán, ẹ gba package yìí, after some while náà kẹ́ ẹ tún gba balance. So nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi.
You know what? Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tẹ́ sọ sílẹ̀ ń sìn. That last part kò wà appealing rárá rárá. Mi ò really like it. But being that bó ṣe jẹ́ packaging ẹ mọ̀.
Ẹ má worry, tẹ́ bá tún wá ṣe dáadáa láfta, àtúbà yín fún yín balance yín. Ẹ má worry, jẹ́ ká máa lọ sí sitting room. So èmi lè máa tẹ̀lé yín débẹ̀ torí wọ́n máa ti mọ̀ pé àjọ wà ní. So ẹ̀yin ẹ lọ, kẹ́ lọ jíṣẹ́ fún wọn. Mo ń wò yín látòkè o. Mo ń wò yín.
Àdéhùn làdéhùn.
Ẹ má worry.
Àdéhùn làdéhùn.
Mo ní nọ́mbà yín, ẹ má worry, gbogbo ilé ayé yín ni mo ní.
Tẹ́mi, irú kí ló kò yí o? Ọmọ ẹlẹ́ran tí ń padà jẹ́gungun ẹran, ọmọ aláṣọ tí ń wá kìsà, gbogbo àṣebàjẹ́ kí sẹ́kùlé o. Ṣadé, irú eléyìí ò dá o, ẹ̀sọ́ adé dandan. Irú kí lèyí o, èmọ̀ wo lèyí o? Adániwáyé gbà ní ọ̀rẹ́ ń finú ọ̀rẹ́. Ẹni àfinútàn dẹni à ń sá fún. Èèyàn gidi tí ó ṣe é fọ̀rọ̀ lọ. Tìmùtìmù kẹ́gbìn dà sínú, kò séèyàn mọ́ o. Ìṣíjú rẹ̀ o, ayé máa lè, ayé tó tó, mọ̀nàmọ́ná yé. Ẹni agbójú kò lè kó lẹ́ni àgbà. Ọ̀rẹ́ ń dání, ọ̀gá ń dalẹ̀. Ìṣíjú ayé máa lè, ayé tó tó, mọ̀nàmọ́ná yé. Ẹni agbójú kò lè kó lẹ́ni àgbà. Ọ̀rẹ́ ń dání, ọ̀gá ń dalẹ̀.
Ẹ wá wo Ṣadé, ọmọ nàní. Ẹ wá wo Tèmi, ọmọ olówó, kí la fẹ́ sọ? Ìmúníkà kò jẹ́ ká gbóhùn wá ṣe bí. Inú jíjú kànga lọ kò jẹ́ ká mọ̀ ká. Tálá lè fọ̀rọ̀ lọ, tálá lè.
Please, did you remember this is my daughter you're talking about?
Àbí dọ́tọ̀.
Ẹ wo, ẹ jẹ́ kí n yànnà náà rẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ni nǹkan tó ń sọ. Ìwọ yìí ò ń ṣèyàn rè. Gbogbo àṣírí ẹ̀ pátápátá ló ti tú o. Gbogbo bó ṣe kidnap Tèmi, bó ṣe fẹ́ try láti pa doctor yìí, everything pátápátá ló ti tú. Ṣé rí, mi ò lè blame yín torí nǹkan tó mi ò mọ nǹkan tó wọn àti yẹ́ ẹ̀ lò fún yín tán fi dín yín lójú tí ẹ fi rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. But ìgbà tèmi gan ti rí situation bẹ́ẹ̀, lèmi náà fúnra mi ni mi ò ṣe dúró, ni mo ṣe
Tẹsẹ̀ mọ́rìn tí mo rìn jáde káàkiri. Ok. Ẹ bóyá kẹ ẹ kọ ẹ go through file yìí ná kí n tó lè yanjú gbogbo àwọn àlàyé tó kù. Ẹ kọ go through.
Ah, ẹ dúró náà. Ah, Ṣadé. Charles. What's going on here? Mama, ẹ bá mi sọ̀rọ̀ now, ẹ dẹ̀ ń wò mí níran. Talk to me, what's going on here?
Now you can see for yourself. Èmi ò mọ nǹkan tó ń fẹ́ jèrè nínú kan try láti fẹ́ gba ogún ọmọ ọlọ́mọ lọ́wọ́ ẹ̀. Gbogbo nǹkan tó mú mi take extra step nìyẹn.
Ìkàlẹ̀ yín pípù wọ̀nyí o, màmá, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ti pẹ́ tó nínú ilé. Oh my God. Ah, officer.
Okay, àwọn tó ń wà àṣemáṣe yẹn. This is the daughter and that is the mother. Yes. So please get them arrested. And this is the doctor that did the wrong thing.
Mama.
You got to go against professional. You don't have to do that for any reason. Please. But police, you know what I tell you, right?
You are a professional. And what you do is go against your profession.
Okay, no problem. No problem.
You're under arrest.
Please move.
Oya.